Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká máa bọ̀, ìyá ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀.
Àbọrúbọyè Nàìjíríà, àbọrúbọyè Òṣogbo.
Báyìí tó láyè jẹ́ kí bá mi ṣe o.
Ládé kojú. Àgọ́ lọ́nà. Oore yèyé máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Ìyá mi máa ń bọ̀ o. Àgọ́ lọ́nà. Ládé kojú ẹ̀gọ́ra tí ń gbénú omi. Ẹ̀wù jí alágbo lódò ni mò ń ké sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba àbí ni o. Akúrọ́rọ́ bí ẹ̀sùn ọba òde Ìjẹ̀ṣà tó kúrò àlú olóbì ìbàjẹ́ fọ́ra wọn ń di alọ́mú. Ìdẹ lọ́wọ́ ẹ̀wù jí ìdẹ lẹ́sẹ̀ yé mi ládé. Ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Ládé kojú ọ̀sẹ̀ gẹ̀ẹ́sẹ̀ ń ó sì mọ̀ kí èmi Ọ̀ṣun oníkì í dá mi lóhùn wọn ní kó bẹ́ẹ̀rẹ̀.
A ṣèbà àwọn tó tẹ̀ ká tó tẹ̀. A ṣèbà Èṣù láàlú. A ṣèbà Ìyá Ọ̀ṣun oore yèyé o. A ṣèbà Ọbàtálá. Elédùmarè, a ṣèbà yín o. A gbàdúrà lénìí, gbogbo nǹkan tá a wá ṣe níbí lénìí, ẹ bá wa ṣe. Ohun tá a bá ti tú níbí lénìí, ẹ bá wa tú. Ohun tá a bá ti dè níbí lénìí, kẹ́ bá wa dè é. Tó bá fi máa di àmọ́dún, tá a bá tún máa péjọ níbí, kẹ́nì kọ̀ọ̀kan nínú wa má pẹ̀dín o. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o, nítorí pé ọ̀rọ̀ tí òkété bá ti bálẹ̀ sọ nílẹ̀ gbọ́. Àwíṣẹ ni tifá, àfọ̀ṣẹ ni tọ̀rúnmìlà, ohun tá a wí lẹ́yìn kárọ̀kọ̀rọ̀ mọ́ kó dàṣẹ.
Sou Vitor Babá Ogum, e hoje, no dia 30
Ilé.
Nós está aqui hoje para a festa de Oxum.
Adékojú ẹ̀bọ̀ra tí ń gbénu omi, ìyá mi ẹ̀wùjì alágbólódò ni mò ń ké sí lọ́wọ́. Àgọ́ onílé ṣé ká wọlé o, àgọ́ àlejò ṣé ká mọ̀ bọ̀, ìyá ń bọ̀ o. Oore yèyé máa ń bọ̀. Ọ̀ṣun máa ń bọ̀. Ládé kojú. Oore yèyé máa ń bọ̀. Ìyá mi máa ń bọ̀. Ládé kojú ẹ̀gọ́ra tí ń gbénú omi. Ẹ̀wùjì alágbólódò ni mò ń ké sí lọ́wọ́. Akúrọ́rọ́ bí ẹni sùn ọba bí ni o. Akúrọ́rọ́ bí ẹ̀sùn ọba òde Ìjẹ̀ṣà tó kúrò àlú olóbì ìbàjẹ́ fọ́ra wọn dí alọ́mú. Ìdẹ lọ́wọ́ ewu jí ìdẹ lẹ́sẹ̀. Oore yèyé máa ń bọ̀. Ọ̀ṣun máa ń bọ̀. Ọ̀ṣun oníkì í ọmọ mọ́rọ̀ ni mò ń ké sí lọ́wọ́ o. Yóò ní ṣe bẹ́yìn ìyá ọ̀la. Ọ̀ṣun mọ̀ sí kalẹ̀ jẹ̀mí ọ̀làdé kojú. Ọ̀sẹ̀ jẹ̀sẹ̀ dákun mọ́pọ̀ mi dà sínú ọ̀làdé kojú. Oore yèyé máa ń bọ̀ o. Ọ̀ṣun máa ń bọ̀. Ládé kojú máa ń bọ̀. Ìdẹ lọ́wọ́ ewu jí ìdẹ lẹ́sẹ̀ yèmí ládé kojú ẹ̀bọra tí ń gbénú omi. Ládé kojú ọ̀sẹ̀ gẹ̀ẹ́sẹ̀ ń ó sì kàn kí èmi Ọ̀ṣun oníkìyí dákun mọ́pọ̀ mi. Oore yèyé máa ń bọ̀. Lápá omi gbégi, omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ o, ìfòòró ayé. Omi ò lápá, omi gbégi, omi ò lẹ́sẹ̀, omi gbèyàn lọ. Ìdààmú ayé mi, omi gbé lọ. Àgbàná ayé mi o, omi gbé lọ. Ìfòòró ayé mi, omi gbé lọ.
Pessoa que trouxe presente para Oxum.
Gbogbo àbíkú ayé mi, omi gbé lọ. Oore yéyé Ọ̀ṣun.
Esse que eles faz hoje. Qualquer pessoa, não, pode ser igreja, muçulmano, qualquer pessoa que está questionando a religião de a gente no Brasil, porque eles gastam dinheiro, faz tudo, levanta a vida, família de pobre lá na Nigéria,
Ọ̀ṣun ìyá mi. Ọ̀ṣun oníkì ọmọ ọmọdé
com o dinheiro deles. Babá, com todas essas pessoas que vocês já ajudar, que minha mãe Oxum, que dá longa vida, que dá a vida para vocês.
ẹ̀pẹ́ yeye Ọ̀ṣun, yeye Ọ̀ṣun o, yeye Ọ̀ṣun, ẹ mọ̀mọ́ bá mi kórè yeye Ọ̀ṣun, yeye Ọ̀ṣun o,
Tudo presente que trazer para sua mãe. Por favor, fala alguma coisa aí antes que a gente vai entregar para a mãe.
ẹ mọ̀ bá mi kórè yeye Ọ̀ṣun, ẹ̀pẹ́ yeye Ọ̀ṣun, ìyá Ọ̀ṣun o, yeye Ọ̀ṣun, Ọ̀làdé kojú mi yeye Ọ̀ṣun,
Axé.
Traga
ìyá mi yeye Ọ̀ṣun o, yeye Ọ̀ṣun, ẹ bá mi kórè Ọ̀ṣun, ìyá mi lábí mọ́mọ́ dáná lé Ọ̀ṣun là ń fẹ́ yìí kí àbí mọ́mọ́ dáná lé Ọ̀ṣun ládé kojú
vieram. Tenho certeza que vieram por Oxum. Assim como Iá falou, muitos vieram para poder ver, mas com certeza vai ver o coração do vai ver a torcida do Axé.
Axé.
Na casa de cada um.
Ọ̀ṣun là ń fẹ́ yìí
Ìyá, ẹ bá wa pàṣẹ sí
ládé kojú àbí mọ́mọ́ dáná
àṣẹ o. Àṣẹ o. Ẹ kábíyèsí ọba àṣẹ ẹgbẹ́, ẹ̀yin náà bá wa pàṣẹ sí kínní.
ọ̀sẹ̀
Ẹgbẹ́ ọ̀gá ògo àpọ̀jọjọ wọ̀lú, ó yẹyẹ bí eṣú, ó pọ̀ bí erùpẹ̀lẹ̀, àkíkà sẹ́gẹ̀, mo jójójó, mo yọ̀yọ̀, mo rẹ́rìn kéke.
Àṣẹ o.
Gbogbo àdúrà tí bàbá ti ṣe, ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ o.
Ọdún tó ń bọ̀, gbogbo wa pátápátá, gbogbo àdúrà tá a bá ti ṣe lọ́dún yìí, ní ọdún tó ń bọ̀, gbogbo wa là á jẹ́rìí, là á gbégbá ọpẹ́. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. Àṣẹ. Bàbá.
Àlàáfíà, ẹ̀mí gígùn, owó, ayọ̀, ìlọsíwájú kó jẹ́ ti gbogbo ẹni tó wà níbí. Orílẹ̀-èdè Brazil kó má bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà kó má bàjẹ́, àgbáyé kó má bàjẹ́, ire kó máa jẹ́ toníkálukú wa o. Níwòyí àmọ́dún, ká lé ju eléyìí, ká pọ̀ ju eléyìí nínú àlàáfíà àti ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú.
Que seja de longa vida, de prosperidade, de sucesso. Que cada ano que passa seja milhões e milhões e milhões de pessoas louvando Oxum e nos protegendo dessa intolerância religiosa que nós temos.
Ọdún yìí jẹ́ ọdún kan tí.
TV wòsùwòbí.